Tí n bá tún wáyé nígbà ìgbà, ọkọ mi ni mo fẹ́ fẹ́ o. Ẹ káàárọ̀, Manians babe. Ẹ jọ̀ọ́, bá mi post fídíò mi ní September 9. Ẹ jọ̀ọ́, ó ṣe pàtàkì. Nígbà tí ọmọ mi tí mo bí tó pé ọmọ oṣù 6, nǹkan kan ṣẹlẹ̀. Ìgbà tí màá jí, mo bára mi nínú àgbàrá ìtọ̀ tí mo sì mọ̀ pé èmi ni mo tọ̀ ọ́. Mo sáré dìde, mo gbé ọmọ mi kékeré, mo yọ pápásì díẹ̀, mo gbé sórí ìtọ̀ náà. Mo dìde, mo lọ change aṣọ, mo wọ aṣọ míì, mo sùn padà, mo pí rọ́rọ́. Ọkọ mi ló jí mi. Ó jí mi, ní àkíló tí mi wọ pápásì fún ọmọ mi. Mo ní kó má bínú pé mi mọ̀ pé ó máa tọ̀, pé mo yọ pápásì díẹ̀ ni. Ó ní kò sí wàhálà, kò sí wàhálà, kò sí kankan. Gbogbo ọmọ yẹn mo ṣe gbẹ ẹ̀rí ọkọ̀ ò jẹ́ kí n gbádùn, àmọ́ mo fagídí gbé. Nígbà tí ọmọ mi wá pé ọmọ ọdún 3, èmi àtọkọ mi wá jọ ń sọ̀rọ̀ kan ni mo wá ṣèṣì yaṣó. Ó wá ní ta nìyẹn? Mo wá sọ pé à, ọmọ mi ni o. Ọmọ mi tẹ̀sí pé 3 years. Ló wá sọ pé ọmọ ìgbà tó pé 6 months, ó parọ́ mọ́. Ó tún pé 3 years, ó tún parọ́ mọ́. Mo wá rẹ́rìn-ín, mo ní rọ́bì báwo? Ó ní ìwọ ló yaṣó nìsín. Ṣé o gbàgbé gbà tó pé 6 months tó ṣe mistake tọ́ lé tó gbọ́mọ ẹ síbẹ̀? Ó ní òun lòun kọ́kọ́ jí tó ń rí àpá ìtọ̀ yẹn tó wọ̀n níbi ara òun díẹ̀. Òun á wò ó, òun ní ah, ọmọkùnrin tí obìnrin yóò ṣerú ẹ̀ rí. Òun wá dìde, ó lọ change ṣòkòtò tiẹ̀, ó ṣáà dúró síbẹ̀. Ó fẹ́ kí n jí fúnra lára mi, kò fẹ́ kí n mọ̀ wípé òun ti jí. Kì í ṣe pé àìṣẹ̀ fẹ́ra wá ń gbà yẹn o. Kódà ọmọ ẹlẹ́ẹ̀kejì tí mò ń tọ́ lọ́wọ́ nìyẹn. Bó ṣe ṣẹlẹ̀ ò yé mi, àmọ́ ọkọ mi ò jẹ́ kí n kò jẹ́ kí n mọ̀ pé òun mọ̀. Kò fi wá sí mi, kò fi sọ̀rọ̀ sí mi. Kódà nígbà tó sọ fún mi, ó ní kí n má fi ìbàdàn gbọ́dọ̀ sọ̀tún láti 3 years. Òun kò fẹ́ kí n mọ̀ pé òun mọ̀ ni. Eléyìí wá jẹ́ kí n mọ̀ wípé ọkọ ni ọkọ mi. Èní yìí ni ọkọ mi pé ó tún lé ní ọdún kan sí i. September 9 ni ọkọ mi. Ẹ bá mi post ẹ kí n fi ṣe happy birthday sí i. Tẹ bá ti wá post ẹ tán, ẹ jọ̀ọ́, ẹ send account number yín sí mi, bó ṣe owó recharge card kí n fún yín. Ẹ bá mi kí kókó ọjọ́ ìbí. Kò like social media ni, ó yẹ kí n gbé picture ẹ̀ síbẹ̀, àmọ́ ọkọ mi ò fẹ́ràn social media. Happy birthday to you, Mr. Kọ́ládé. Long life and prosperity. Gbọ́dún ọdún kan ni ìyàwó inú níbi kí n má.